You. Ṣọlá, ọ̀gá mi ti dé.
Ẹ nà.
Ọ̀gá mi ti dé.
Mo ní níyì tó máa bọ́ parachute o. Àti ò ti bẹ̀rẹ̀.
Hey!
Gbogbo agbádá dànù.
Àwọn èèyàn kan mọ̀, àwọn èèyàn kan wà tó o bá ti mọ̀ wọ́n, ó ní láti mọ 20, 30, 40.
Yéwà.
Kọ̀mọ́ méjì péré.
Yéwà.
Ẹnìkan yẹn ló máa mọ̀. Tó bá ti mọ ẹnìkan lẹ́gbẹ̀ẹ́, all your problems is fully solved.
Bá ti mú mọ́tò wá fi dé ní. Ìgbà lọ sí ìpè nọ́mbà kan wọ́n lọ. Ẹ fi mọ́tò yín lẹ̀ ní o, ẹ bá gbé lọ́la.
I don't announce number, we don't announce number.
Mo ti gbọ́. Ah, ìbẹ̀rẹ̀ pàṣẹ tí mú nọ́mbà o. Anybody tó bá.
Kí lẹ wá ṣe bí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kan jùlọ? Kí lẹ wá ṣe bí?
Ok, ẹ wá jẹun.
Ẹ wá spy àbí?
Ní aago mélòó lẹ lẹ pé mọ́tò?
Ṣọlá. Ṣọlá yá lórí nǹkan tá a fẹ́ ṣe.
Ẹ wo ọkú, ẹjọ ẹjọ ẹjọ, ẹ padà wá gbé mọ́tò yín lọ́la. Ọlọ́run aṣọ àjọ lálọ́.
Nígbà tí DJ Rim play lẹ́ẹ̀kan yẹn.
Ẹ kí ló sọ?
Yóò lọ́gàá. Ó ga jù. Yóò lọ́gàá. Ó ga jù. Ó ga jù. Àkónáwó èyí. Àkó oríire náà. Ó ga. Ó ga. Ó sáré bóòlì. Bàbá mi, báwo ni? Báwo lẹ́nu?
Hello, sir. Hello, sir. Tó bá ti ní báyìí wọ́n wọlé. Tó bá ti ní báyìí wọ́n wọlé. Tó bá ti ní báyìí wọ́n wọlé. Ó ti wọlé.